A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní jẹ́ ọjọ́ ìṣẹ́gun nínú oṣù kẹta, ọjọ́ kẹrin. Mo sì gbàládùra, Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Àánú yóò fọ̀n fún ìwọ àti ìdílé rẹ. Orí ọ̀rọ̀ wa fún ọjọ́ tòní, òun náà ni ìdájọ́. Ibi kíkà wa la mú láti inú ìhìnrere tí a ti ọwọ́ Mátì kọ sílẹ̀, orí 11, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 20 sí 24. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀, Olúwa bá wa sọ̀rọ̀.
Àmín.
A gbà ládùúrà, oore ọ̀fẹ́ èyí tá a fi gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ọjọ́ ìkẹyìn lórúkọ Jésù Kristi, Olúwa jẹ́ kó jẹ́ ìpín wa o.
Àmín.
Ìdájọ́ gbígbóná má jẹ́ ó jẹ́ titi wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí bá ìlú wọn nì wí, níbi tí ó gbé sọ ọ̀pọ̀lọpọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára, nítorí tí wọn kò ronúpìwàdà. Ègbé ni fún ìwọ Kórasíìnì, ègbé ni fún ìwọ Bẹ́sáídà, bá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú yín ní Tírè òun Sídónì, wọn ìbá ti ronúpìwàdà láéláé nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ṣùgbọ́n mo wí fún yín, yóò ti sàn fún Tírè pẹ̀lú Sídónì ní ọjọ́ ìdájọ́ jù fún ẹ̀yin lọ. Àti ìwọ Kapernaumu, a ó ha gbé ọ ga sókè ọ̀run? A ó ha rẹ̀ ọ́ sílẹ̀ sí ipò òkú. Nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú rẹ nínú Sódómù, òun ìbá wà títí di òní. Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù ní ọjọ́ ìdájọ́ jù fún ìwọ lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí àkòrí wa fún ọjọ́ tòní, òun ni a pè ní ìdájọ́. Ìdájọ́. A ó rí i pé ìdájọ́ ó máa ń wáyé. Ìgbàkúgbà sí ni ìdájọ́ lè ṣe kíni ló lè wáyé. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, bàbá wa àlùfáà?
Bẹ́ẹ̀ni.
Tá a bá wò ó nínú ibi kíkà wa tòní, Jésù kẹ́gàn àwọn ìlú wọ̀nyí nítorí àìṣedédé àti àìpé wọn. Àwọn ìlú wọ̀nyí, Kórósénì, Bẹ́sáídà àti Kápánámù, nítorí tí wọ́n kọ̀ láti ronúpìwàdà lẹ́yìn tí wọ́n ti ní ìrírí ìfarahàn rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ láàrin wọn. Ìdí nìyẹn tí Jésù Kristi fi sọ fún wọn pé ègbé ni fún àwọn ìlú wọ̀nyí, nítorí pé wọ́n rí iṣẹ́ ìyanu yẹn. Jésù wà láàrin wọn, ó ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n kọ̀ láti gbóhùn rẹ̀, wọ́n kọ̀ láti rìn ní ọ̀nà rẹ̀, wọ́n kọ̀ láti gbọ́ ìpè rẹ̀. Ìdí nìyẹn tí Jésù Kristi fi sọ fún wọn pé ègbé ni fún wọn. Mo gbà ládùúrà, ìwọ tó ń wò wá lákòókò yìí, kò ní jẹ́ ègbé fún ọ o.
Àmín.
Ìdájọ́ tí a ṣe fún Kápánámù tóbi ju ti Sódómù lọ. Kí sì ni ìdí? Nítorí tí ó jẹ́ ìlú tí Jésù ti ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, síbẹ̀ àwọn ènìyàn náà dágunlá sí Kristi, wọ́n sì kọ̀ ọ́. Ìdí nìyẹn o. Bá a ṣe ṣe ìdájọ́ èyí tó gbóná fún ìlú yìí, fún Kápánámù yìí, a ó ṣe fún ẹnì kọ̀ọ̀kan náà tó ń wò wá lákòókò yìí, nítorí pé o ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Mi ò gbọ́ òṣè kíni?
Kò sí ńbẹ̀.
Mi ò gbọ́ òsín bẹ́ẹ̀ o. O ti gbọ́. Nígbà tó o sì ti gbọ́rọ̀ Ọlọ́run yẹn, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kíni?
Kó ní ìyípadà.
Ó yẹ kó ní ìyípadà ọkàn. Mo gbà ládùúrà fún ọ, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Ìrònúpìwàdà ni Ọlọ́run ń béèrè, kò béèrè nǹkan kan lọ́wọ́ wa o. Ìrònúpìwàdà ọkàn wípé ká yí padà. Ẹnikẹ́ni tó bá tẹ̀síwájú láti máa gbé ìgbé ayé tó wù ú, tí ó sì kọ̀ láti yí padà sí Ọlọ́run, ti dá ara rẹ̀ lẹ́jọ́ ná. Ṣé níyàn ló dá lẹ́jọ́?
Ọ̀rọ̀ Ọlọ́run ló dá lẹ́jọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run ló dá lẹ́jọ́.
Torí pé ó kùnà láti yí padà.
Ó kùnà láti yí padà.
Ará, ohun tí à ń jẹ́ kó yá gẹ́gẹ́ bí àkòrí wa lónìí ni ìrònúpìwàdà. Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Tó ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Ọkàn tó yí padà sí Ọlọ́run, ọkàn tó gbọgbẹ́ láti kúrò nínú ìwà Tí ò bójúmu tàbí tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn. Ìdí tí Ọlọ́run tí Jésù sọ pé ègbé ni fún àwọn ìlú yìí ni pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, Wọ́n sé ọkàn wọn le.
Wọ́n gbọ́. Ọkàn wọn le.
Lónìí, ọ̀pọ̀ ló ń gbọ́ ọ̀rọ̀ ìrònúpìwàdà, wọ́n sé ọkàn le. Ọ̀pọ̀ ló ń ti kúrò lójú ọ̀nà tá a dá padà sójú ọ̀nà tí wọ́n sé ọkàn le, wọ́n kọ̀ láti yí padà sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fún wa láàyè láti rí ìgbà àti àkókò láti yí padà. Nítorí kíni? Ká lè bọ́ lọ́wọ́ ẹ̀bi àti ìdájọ́ tó ń bọ̀ níwájú. Bí ayé mi àti ẹ̀yin yóò bá bọ́ lọ́wọ́ ẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe kíni? Ká yí padà. Ká yí padà, pàápàá jùlọ bá a ti múra gẹ́gẹ́ bí onígbàgbọ́ fún àkókò Lẹ́ǹtì tá à ń ṣe ìpalẹ̀mọ́ fún àkókò Lẹ́ǹtì, ká ṣe kíni?
Fún àkókò.
Ká yí padà. Àwọn ìwà yẹn ká fi sílẹ̀, ká sì mú ìrònúpìwàdà, ká mú òbí ẹ̀wù.
Sílẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orin wa yẹn, ó ní ẹlẹ́ṣẹ̀ ṣe kíni?
Ẹ yí padà.
Ẹ yí padà.
Èé ṣe tẹ́ ó fi kú.
Èé ṣe tẹ́ ó fi kú. Olóore ọ̀fẹ́ àti àǹfààní lákòókò yìí láti ṣe kíni?
Láti yí
yí padà. Ọlọ́run fún ọ ní àìníye àǹfààní láti wà láàyè, láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti ní ẹ̀rí àánú rẹ̀, ìpèsè, ìdáǹdè rẹ̀. Kò wá yẹ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú àǹfààní àti oore ọ̀fẹ́ tí Ọlọ́run ṣe kíni tó fi fún àwa ènìyàn. Ká má ṣe kíni, ká má fi ọwọ́ yẹpẹrẹ, ká má fi mú un. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń fi ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ yẹn. Ọ̀pọ̀ á ní pé ẹ ṣe bí a ní Jésù ń bọ̀ ni láti ẹgbẹgbẹ̀rún ọdún sẹ́yìn, sótì dé ni. Ọ̀pọ̀lọpọ̀ á tiẹ̀ máa ṣẹ̀fẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà mìíràn tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọn lówó làwọn ṣe kíni làwọn ń fẹ́. Nígbà tọ́rọ̀ Ọlọ́run sì sọ fún wa yìí pé ẹ kọ́kọ́ wá kíni o, ìjọba Ọlọ́run àti kíni àti òdodo rẹ̀, ó léyìí tó wá kú ẹ ó ṣe kíni, yóò fi kún fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. Ará nínú Olúwa, a gbọ́dọ̀ lo gbogbo wọn fún ìsìn Kristi àti fún ìmúgbòòrò ìjọba rẹ̀ lórí ilẹ̀ ayé. Kíkùnà láti ṣe èyí yóò mú kí a gba ìdájọ́ ńlá nígbà tí a bá sí ìwé àkọsílẹ̀, torí a ó sì ìwé o. Nígbà tí ènìyàn bá kọ̀ láti tẹ̀lé ìlànà Ọlọ́run, a ó ṣe kíni? A ó sí ìwé, àtọmọdé àti àgbà. A ní mo rí wọ́n sì gbé ìwé kan sílẹ̀ àti àwọn ìwé mìíràn. Ó wá ní ẹni tá a bá rí orúkọ rẹ̀ nínú ìwé yẹn, kí la ó ṣe fún un? A ó ṣe ìdájọ́ fún un. Ìdájọ́ gbígbóná kò ní wá sórí rẹ̀ o. Ó ní mo rí àwọn òkú àti èwe àti àgbà, gbogbo wọn sì dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé, a sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ fún wọn sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Kí la kọ nípasẹ̀ títì rẹ? Kí la kọ sílẹ̀? Torí pé n tá a bá kọ sílẹ̀ nípa rẹ la ó fi ṣe kíni, la ó fi ṣe ìdájọ́ rẹ irú ẹni bẹ́ẹ̀. Kí lẹ rí sọ sí nǹkan wọ̀nyí?
Ohun tí à ń sọ náà ni pé ká ní ààyè fún ìrònúpìwàdà nínú ayé wa, torí ìdájọ́ yìí kò sẹ́ni tí ó lè dúró wò ó. Bí ìdájọ́ inú ayé bá bẹ̀ èèyàn lẹ́rù, báwo ni ìdájọ́ ọ̀dọ̀ Ọlọ́run? Ará, bí a ti ń bá wa sọ̀rọ̀ yìí tí a sì ń káàdì ọ̀ràn jù yìí nílẹ̀ láàárọ̀ yìí ni pé ẹ jẹ́ kí á yí padà, ká tọ̀ Ọlọ́run lọ, ká bàa lè bọ́ lọ́wọ́ ẹ̀bi ìdájọ́.
Arákùnrin àti arábìnrin, ronúpìwàdà nítorí ọ̀la lè ṣe kíni, ó lè pẹ́ jù. O ní àǹfààní, o ní oore ọ̀fẹ́ láti ṣe kíni, láti yí padà nígbà tẹ́lẹ̀ mi ò tí ì gbà á. Òun ló ní ẹ̀mí rẹ o. Ìgbàkigbà ló sì lè ṣe kíni, ló lè gbà á. Wọ́n sọ pé bóyá ọmọdé ni mí, wọ́n sọ pé tó bóyá mo lówó, mo lọ́lá, mo lọ́rọ̀. Irọ́, òun ló ní àti wá àtọrọ̀ rẹ àti ọgbọ́n tó o níyẹn. Àkókò tó bá wù Ọlọ́run yóò ṣe kíni, yóò gbà á. Ṣùgbọ́n ohun tó o bá ṣe, òun là ó fi ṣe ìdájọ́ rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbà á ládùúrà lákòókò yìí, oore ọ̀fẹ́ àti àǹfààní tí ọkàn kọ̀ọ̀kan yóò fi ronú pìwàdà lórúkọ Jésù Kristi, Olúwa ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan. Àwa gbà á ládùúrà ní ọjọ́ òní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun, àsọ sínú ayé ọkàn kọ̀ọ̀kan, bó ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, ìṣẹ́gun yóò jẹ́ titi rẹ. Wàá rà àánú gbà, ojú rere Ọlọ́run yóò jẹ́ ìpín rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Àlàáfíà ni fún yín.